Ó ti ṣeun fún wa.
Ó ti ṣeun fún wa.
Ó ṣàyẹ kó fóònù ìyàwó ẹ̀ nínú ọ̀nà. Ó yìí ṣe wá dájú báyìí.
Yeah! Debit, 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 ₦150 million.
150.
150 million rẹ̀. Million mo dáhùn.
Lọ́kọ́ bó ṣe ń so pcos, èmi ò, mo ti lockdown, kò sí nǹkan kan fún ẹ.
Tí o bá sunkún, a máa ríran ni o. Ẹ kíní kan fún ẹ, so báwo la ṣe máa ṣàyẹ̀ sí?
Jayọ̀lá. Ẹ má yà mí wèrè, ẹ má sọ mí di wèrè, ẹ má sọ mí di olórí burúkú.
By the time tí bá ṣe business tán, ọkọ mi tó bá fi máa dé látẹ̀wọ̀n, máa ti fa business sílẹ̀, èrò á bá ẹ̀, ayé á já.
Ṣó forí balẹ̀?
Ọkọ mi ló pa. Mr. Bankole kàwọn ẹ̀, òun ló pa.
Sáré.
Hallelujah.
Thanks for watching Mega Magic TV. Like, share, and subscribe. Mega Magic TV. We create magic.